رمضان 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 يا حبيب.
الحمد لله رب العالمين، له الحمد في الأولى والآخرة، وهو المحمود في كل شان، المذكور بكل لسان، المحمود والمشكور بكل لسان وجنان وأركان. نحمده ونستعينه ونستغفره ونتوكل عليه ونستهديه ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من أداء الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد، يحيي ويميت، بيده الخير وهو على كل شيء قدير. وأشهد أن سيدنا ومولانا محمدا عبد الله ورسول الله، خير وهو خير من حمد وعبد ومجد وكبر ربه، وعلى آله وصحابه العابدين الأخيار وصحابته وآل بيته وآل الله. أما بعد، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Akíra wa lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé wa lágbà wa, ìpé a kú oríire, àsìkò ìbádà ìsìnlọ́wọ́n ọba tí Ọlọ́run tún ní kí ó tún sojú ẹ̀mí ń kálukú wa, tí ṣe oṣù Ramadan. Ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ náà ní kí ó parí rẹ̀. Ọlákù náà ní Ọlọ́run lókè àti ní ilẹ̀. Tàbá sinlọ́wọ́ náà tán, Ọlọ́run kó gbà ń bàdà fún wa. Akíra wa pé kí Ọlọ́run jẹ́ kí asọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ramadan Kareem. Ohun tí wọ́n ní kí a bára wa sọ̀rọ̀ lé ní orí lénìí, òun náà ni nípa ohun tí a ń pè ní al-ibada, àbí ká tó sọ wípé importance of ibada. Báwo ni ìbádà ṣe pàtàkì sí inú ìgbésí ayé ẹ̀dá? Gbogbo ayé là ń pè sí ìbádà, ìbádà. Kí là ń pè ní ìbádà? Ìbádà òun náà ni lọ́dọ̀ àwọn Lárúbáwá wọn ní àtàzálùl wal-khudu', ìjuwọ́lẹ̀, jẹ̀mílẹ̀, jarálẹ̀, jọkànlẹ̀ fẹ́ni tá gbà fún pòun lọ́lọ́run, òun náà ń pè ní ìbádà nínú èdè. Èèyàn á lè jọkànlẹ̀, kó jẹnúlẹ̀, kó ju gbogbo nǹkan lẹ̀. Ǹjẹ́ ká ṣiṣẹ́ lórí ohun tí ẹni tí a torí ẹ̀ sọ pé òun là ń sìn, òun náà ní pàápín ìbádà. Ìyẹn ni a fi lè sọ wípé ohun tó ń pè ní ìbádà, òun náà ni ìmánun wa amalun salih. Òun náà ni ìnígbàgbọ́ àti ìṣiṣẹ́ rere pẹ̀lú ẹ̀sìn tí ẹ̀ bá ń sìn. Ohun tó ń pè ní ìbádà, ismun jami'un likulli ma yuhibbu Allahu ta'ala wa yardahu. Òun ni orúkọ kan tó kó gbogbo ohun tí Ọlọ́run bá nífẹ̀ẹ́ sí fẹ́ dá láti ṣe, tọ́lọ́run tí ẹ̀dá náà mọ̀ pé ohun tí mo bá ń ṣe léyìí, Ọlọ́run fẹ́ràn mi, Ọlọ́run á yọ́nú sí mi. Òun ni wọ́n ń pè ní ìbádà ní dáadáa. Lọ́rọ̀ ẹnu, ọ̀rọ̀ sísọ inú ìbádà ni. Iṣẹ́ ṣíṣe nínú ìbádà ni.
Ní kọ̀rọ̀ wa, ní gbangba wa. Gbogbo gbólóhùn ìbádà yìí àti ohun tá ń pè ní ìbádà, ìsinlọ́hun yìí, òun lọ́lọ́hun wá kójọ inú àyà kan nínú Al-Qur'an yìí tó jẹ́ pé Ọlọ́run kọ́ tí ìmánù síwájú, ó wá tí àmàlù sọ́ọ̀lù sẹ́yìn rẹ̀. Tọ́lọ́run sọ fún wa ba'da a'udhu billahi minash shaitani rajim. Ó ní laysal birra an tuwallu wujuhakum qibala al-mashriq wal Maghrib walakinna al-birra man amana billahi wal yawmil akhir wal malaikati wal kitabi wan nabiyyin wa atal mala dhawil qurba wal yatama wal masakin wa ibnas sabil wasailina wa fi riqab wa aqama as-salata wa ata az-zakata wal mufuna bi'ahdihim idha ahadu was-sabirina fil ba'sa'i wad-dharra'i wa hinal ba's ulaika alladhina sadaqu wa ulaika humul muttaqun. Sadaqallahu al-azim. Gbogbo ohun tí a ń pè ní ìbádà pátá, òun lọ́lọ́run kó sínú áyà yìí, yí pé kìí ṣe pé ká ní èèyàn ń ṣe ìbádà ní kó kọjú sí ibùyọ, kó kọjú sí ibùwọ̀. Ogun tá ń pè ní ìbádà Ọlọ́run papọ̀ ló pè ní bírù láàrin wọn. Ó dàmọ́ tá ń pè ní dáadáa tí ń jẹ́ ìbádà lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run tẹ́wọ́ gbà, wọ́n ni man amana billah, ẹni tó bá gbọ́ Ọlọ́run ọba gbọ́, tó sì gba ọjọ́ àjíǹde gbọ́. Gbogbo ẹni tó bá gbọ́ Ọlọ́run ọba gbọ́ ní ṣiṣẹ́ rere, torí tí bá ti ń ṣe iná mọ̀ pé bẹ́nìkan ò rí Ọlọ́run rí òun. Àwa ńlá àwẹ̀ nísìn, pàápín iṣẹ́ rere nu. Wọ́n bá jẹun ní kọ̀rọ̀, ta ló mọ̀ pé mo ń jẹun? Mo bá jẹun, mo bá ń sọ ohun tí ò dá ní kọ̀rọ̀, ta ló mọ̀ pé mo ṣe? Ṣùgbọ́n ẹni tó bá ní Ọlọ́run tó dá, Ọlọ́run yẹn náà mọ̀ pé Ọlọ́run mo mọ̀ ń ṣe ìbádà fún un. Látara bẹ́ẹ̀ yóò mọ̀ kọminú Ọlọ́run. Wal yawmil akhir, tó bá tún nígbàgbọ́ pé ọjọ́ kan ń bọ̀ tí ó mọ̀ jẹ́ ọjọ́ tí yóò mímí kẹyìn, tí ò ní sẹ́ni tí yóò gbà yẹn mọ́ tó tayọ Ọlọ́run náà. Irú èèyàn bẹ́ẹ̀ yóò ṣe ìbádà rẹ̀ ní mímọ́ fọ́lọ́run ọba. Gẹ́gẹ́ náà ni wal malaika, ẹni tó bá ti nígbàgbọ́ wípé gbogbo ohun tọ́lọ́run sọ wípé lọ́tún lósì wa, lahu mu'aqibatun min bayni yadayhi, wípé àwọn tí ń ṣọ́ wa, tí ń gbaṣẹ́ fúnra wọn ń bẹ níwájú wa, wọ́n ń bẹ lẹ́yìn wa. Àwọn tí ń gbaṣẹ́ fúnra wọn nínú àwọn màlẹ́kà Ọlọ́run, tó jẹ́ pé tí wọ́n bá ti ṣiṣẹ́ rere yó kọ kalẹ̀, tí wọ́n sì kan yókù yó kọ kalẹ̀. Àwọn èèyàn ń kọ́. Gbogbo ẹni tó bá ti nígbàgbọ́ sí níjọ́ tó bá fẹ́ ṣiṣẹ́ rere, àbí ó fẹ́ sọ̀rọ̀ kan, àbí ó fẹ́ wí nǹkan kan, àbí ó fẹ́ mú nǹkan kan, ó yọ́ fẹ́ bà tèèyàn jẹ́ ni, yóò tún tíyẹn ṣe ni, yóò mọ̀ yí pé àwọn kan kọ́lẹ̀. Gbogbo ẹni tó bá ti nígbàgbọ́ nǹkan báyẹn kò ní fẹ́ ṣe ohun tí ò dáa. Àìfẹ́ ṣe ohun tí ò dáa náà ìbádà ni. Gẹ́gẹ́ náà ni wal kitab, ẹni tó bá ló jẹ́ pé ó ń ṣe ìbádà fọ́lọ́run, Alhamdulillah, yóò mọ̀ yí pé àṣewì Ọlọ́run tí Ọlọ́run gbé kalẹ̀, lápèjúwe àwọn ìwé tí Ọlọ́run gbé kalẹ̀ tó ṣẹ́kù fún wa, Àtàwọ́rá àti Injil àti Al-Qur'an tó ṣẹ́kù kalẹ̀ fún wa. Gbogbo ẹni tó bá ti mọ̀ pé lóòótọ́ Ọlọ́run ni mò ń sìn lóòótọ́, ìwé tọ́lọ́run gbé kalẹ̀ yẹn yóò tẹ̀lé, kò ní sọ yí pé Ọlọ́run sì sọ eléyìí. A gbà pé ó gbàdọ̀ Ọlọ́run ló ti wá, a sì mọ̀ yí pé Ọlọ́run yẹn ò ní fẹ́ nǹkan kan fóhun tó sọ ohun bí i ṣe dáadáa fẹ́ dá. Yóò sì mọ̀ pé ohun tọ́lọ́run bá ní má ṣe, Ọlọ́run fẹ́ dáadáa fẹ́ dá náà ni. Láwọn kẹta fi sọ wípé ohun tó ń pè ní ìbádà ní kí imtithal awamirillahi wajtinabi nawahi, pé gbogbo ohun tọ́lọ́run bá wá ti fẹ́ kíyàn mọ́ ṣe, Àti kí wọ́n sì fi ohun tọ́lọ́run ọ̀fẹ́ lẹ̀, wọn gan wọ́n pè ní ìbádà, àwọn kan sọ bẹ́ẹ̀. Gbogbo tó wá ti nígbàgbọ́ pé ọjọ́ ìgbẹ̀yìn ń bọ̀, kò ní fẹ́ ṣe ohun tí ó dáa. Bí wọ́n bá pèrún, á kírun lásìkò, ààwẹ̀ yóò gbà lásìkò. Gbogbo orúfẹ́ yẹn bẹ́ẹ̀ ń ṣe ìbádà fọ́lọ́run nìyẹn. Wan nabiyyin, kúntọ̀ wọn tún á gba gbogbo àwọn tó ń pè ní prophets tọ́lọ́run rán sí wa, yóò gbà wọ́n gbọ́. Kò ní sọ pé prophet kan lòun gbàgbọ́, wọn ọ̀gbẹ́ ẹnìkan gbọ́. Ọlọ́run ti sọ àlàyé fáwọn mùsùlùmí pé la nufarriqu bayna ahadin min rusuli. Gbogbo wọn ká nígbàgbọ́ pé iṣẹ́ Ọlọ́run náà ogun wọn jẹ́. A nígbàgbọ́ sí wọn bẹ́ẹ̀. Gbogbo ẹni tí bá ti nígbàgbọ́ sí wọn bẹ́ẹ̀, irú èèyàn bẹ́ẹ̀ ń sin lọ́wọ́n ọba nìyẹn. Wa atal mala ala hubbihi. Ẹ̀hẹ́n. Kò ní já sí pé wọ́n gbọ́ Ọlọ́run gbọ́ lẹ́nu, kò ní já sí pé wọ́n gbọ́ Ọlọ́run gbọ́ ní ètè lásán. Gbogbo yóò mọ gbogbo dúkìá tọ́lọ́run fún. Tàbá ń pè ní máàlù, kìí ṣe pé náírà nìkan ló ń pè máàlù. Ọ̀rọ̀ rẹ̀ nínú máàlù rẹ ni, inú owó ni. Mímọ̀ tọ́lọ́run fún ẹ, inú owó ni. Iṣẹ́ tọ́lọ́run ní kó máa ṣe, inú owó ni. Ó ń tọ́ wọ́n á mọ́ ṣe àwọn iṣẹ́ yẹn tí bá ń ṣe dúkìá tọ́lọ́run tó wá fún náà kò ń já sí pé ohun tí ò da náà mọ́ fún yàn. Inú ààwẹ̀ la wà yìí nísìn, ó já sí pé gàrí tí ò da lọ́wọ́ àdì pé jìn lọ fún àfáà, àbí kí n lọ fún ọmọ kéwú, àbí kó jẹ́ pé atẹ́wọ́ gbọrẹ, àbí aṣọ tó ti lò kù tí ò da mọ́, oníkọlọ rán. Gbogbo orúfẹ́ yẹn bí ó sì bá dànù. Ohun tí wọ́n náà mọ̀ pé áá tí wọ́n bá gbà lọ́wọ́ mi yóò dùn mí, ìyẹn fi ṣèbádà fọ́lọ́run. Wa atal mala ala hubbihi dhawil qurba. Lẹ́yìn ìgbà náà, ó ń tọ́ ohun yẹn yóò mọ tọ́jú gbogbo ara. Ẹni tí ń tọ́jú òbí ẹ̀, ìbádà ní ṣe fọ́lọ́run. Ẹni tí ń tọ́jú ìyàwó rẹ̀, ìbádà ní ṣe fọ́lọ́run. Ẹni tí ń tọ́jú ọmọ rẹ̀, ìbádà ní ṣe fọ́lọ́run. Tó bá ti dà níyàn pé òun fẹ́ kí àwọn ọmọ yẹn yàn, káwọn yóò lè ṣàǹfààní fẹ́lòmíì. Torí Ọlọ́run dá wa láyé ká wá ṣàǹfààní fúnra wa ni. Ànábì tó sọ pé khairun nas anfa'uhum linnas. Ẹni tí fi ń lóore jù láyé òun lẹni tí fi ń ṣàǹfààní fẹ́ da ẹgbẹ́ rẹ̀. Gbogbo ohun tá ń ṣe nísìn, gbogbo àwọn tó fẹ́ jẹ́ kí ká máa gbọ́ ohun tá ń wí, àwọn náà ń ṣàǹfààní fún àwọn ẹ̀dá Ọlọ́run ni. Gbogbo tí o bá fẹ́ ṣe, wọ́n náà ṣe ó fáwọn tó súnmọ́ ẹ, ọkọ̀ gbé látọ̀dọ̀ àwọn òbí ẹ, àwọn fámílì rẹ, lẹ́yìn náà àwọn neighbors rẹ, àwọn ẹgbẹ́ rẹ, àwọn tó kù díẹ̀ káàtó fún, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, bọ́lọ́run ṣe tó lọ náà Al-Qur'an nìyẹn. Wal yatama, àti gbogbo àwọn tí ẹni tí ó bá lóun ṣe ìbádà, tó bá kó àwọn ọmọ òrukàn sábẹ́, àwọn fans, á tọ́jú wọn bí ọmọ ẹ̀. Ohun tí ń jẹ náà mọ́ fún wọn jẹ, ohun tí mu náà mọ́ fún wọn mu. Kò ní mọ́ kọ́ àwọn ọmọ tiẹ̀ sínú ọyẹ́, inú akọ̀rìsìn kọ́mọ kọ́mọ lọ́mọ sínú ẹ̀fọn. Kò ní mọ́ jẹ ohun tó da kọ́mọ fọ́mọ lọ́mọ ohun tí ò da. Gbogbo ẹni tí bá ti ń ṣe ohun tó da báhun, tí irú èèyàn bẹ́ẹ̀, ohun tí ń sin lọ́hun, irú èèyàn bẹ́ẹ̀, ó tún rántí ọjọ́ ìgbẹ̀yìn gẹ́gẹ́ bí ohun tá a sọ síwájú. Tẹ́bẹ̀ ni wal masakin, àwọn tí wọ́n dákẹ́ jẹ́ lọ́já sí pé wọ́n fẹ́, wọn ò ní, àmọ́ wọn bá ṣe tọrọ. Tábárúrú yẹn bẹ́ẹ̀, ohun tán bá nídìí ká ṣe fún wọn. Inú ìbádà ló wà. Lẹ́yìn ìgbà náà wá aqama sọ̀láta. Ọlọ́run wá nítò èyí ni mo ṣe ogbó eléyìí. Kọ́ á ní à, bí yàn bá kírun kò sí nǹkan kan, Ọlọ́run ní yóò wá fi ìrun kún. Gbogbo àwọn eléyìí tá ọkọ̀ kà síwájú yìí, ìmánì lèyẹn fi ṣe. Èyí tó á jẹmọ́ ti iṣẹ́ wá aqama sọ̀láta, òun láti máa gbérun dúró. Ìta ń pè ní bẹ́dà ní Ìsìlámù rèé. Òun láti máa kírun lásìkò. Kò ní já sí pé ńgbà kan ní ó kírun, ńgbà kan ní kírun. Kò ní já sí pé yóò sọ pé òun da irun papọ̀. Ẹni tí bá ti ń sin lọ́hun, tí bá sì ń to gbogbo lè ta sọ síwájú yìí, òun tàn ti wà nínú ẹni tí ń ṣe ìbádà fọ́lọ́run ọba náà nìyẹn. Wa ata zakata, tó já sí pé inú tọ́lọ́run fún náà, pẹ̀lú bí ó ṣe ṣe yìí náà tó kò ronú pé inú òrùn lòun mú wà látàárọ̀, kò ronú pé inú òjò mú wà látàárọ̀, kò ronú pé èmi náà ti jẹun.
Kó tún àmọ́ gbìyànjú pé kó wọn yọ sàdákà tí owó rẹ̀ bá yọ sàká. Àbẹ́ni tó yẹ pé kó tún lówó náà tán wá rí pé ah, owó yìí pọ̀, ó yọ sàká ń bẹ, sàká ní ọ̀tún wá bà lẹ́rù pé débi pé ah, sówó yìí ní wàá kó fún àwọn èèyàn. Irú ẹ̀rìn bẹ́ẹ̀ tó bá ti ronú pé ṣe bọ́lọ́hun ló fún mi, ó sì lóhun tọ́lọ́hun fẹ́ fi ṣe fún mi lé ní mi àti lọ́la mi, irú èèyàn bẹ́ẹ̀ wọ́n sì bádà fọ́lọ́hun bá ní ẹ. Wal-mufuna bi ahdihim, inú bádà tọ́lọ́hun kà fún wa tó jẹ́ pé gbogbo ẹ̀ náà pátá inú bádà ló wà. Wọ́n náà wá wọra rẹ, kí mi náà wọra mi, èwo lèmi ń ṣe ń bẹ̀, èwo ni wọ́n ń ṣe ń bẹ̀. Àwọn tí ń pé àdéhùn wọn kò já sí pé African àdéhùn ni ìgbà tó bá mo lè débẹ̀, ìgbà tó bá mo lè ṣe nǹkan báyìí fún lọ́la ni fi insha Allah sí kọ́lá rẹ̀ sùnmọ́ jẹ́ ọ̀la. Gbogbo tí a bá fẹ́ ṣe, ká máa mú àdéhùn ṣẹ, ká má sọ wípé inna wa'da Allahi haqqun. Wádùú Ọlọ́run ní àdéhùn òun Ọlọ́run yẹn pé àdéhùn àwọn tí bá jẹ́ ní èmi Ọlọ́run, wọ́n mọ́ mú àdéhùn ṣẹ nìtumọ̀ tó wà níbi inna wa'da Allahi haqqun. Gbogbo àwọn tí bá ń tẹ̀lé mi Ọlọ́run, wọ́n mọ́ ń ṣàdéhùn torí tèmi Ọlọ́run, àdéhùn wọn sì, wọ́n sì mọ́ mú àdéhùn wọn ṣẹ. Gbogbo orúfà yẹn bẹ́ẹ̀, Ọlọ́run ní ulaika alladhina sadaqu was-sabirina fil ba'sa'i wad-darra. Ọlọ́run ní gbogbo àwọn tó já sí pé wọ́n wá tún máa ń ṣe sùúrù nígbà tára bá dẹ̀ wọ́n, nígbà tára bá ní wọ́n, tó já sí pé wọ́n ní àgbémọ́ra, wọ́n gbà pé ó rí bẹ́ẹ̀ lé ní yọ́ padà dá lọ́la. Irú àwọn èèyàn bẹ́ẹ̀, ìṣe sùúrù wọn àti ìgbàgbémọ́ra wọn lórí ọmọ ni, lórí aya ni, lórí iṣẹ́ ni, lórí ayé wọn ni, lórí mímọ̀ ni, lórí knowledge tí ó ti yé ni, lórí bùkátà tí ó ti bí yá ni. Ọlọ́run gbogbo ẹni tó bá lè ṣe sùúrù tó ní ọ̀wà ń wá kú wa pé àà, ìbá àwọn kan ṣe báyìí, ìbá àwọn kan ṣe báyìí, kí mi náà gbà bẹ́ẹ̀. Ọlọ́run ní gbogbo irú àwọn èèyàn bẹ́ẹ̀ wọ́n ṣe ibi sùúrù wọn tí wọ́n níyẹn náà, ìbádà wọn fi ṣe fẹ́mi Ọlọ́run ọba. Wà iná libas, nígbà tó bá lè tọ́lọ́run ní kún lè jẹ sùúrù, Ọlọ́run ní ulaika alladhina sadaqu. Gbogbo irúfẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀ làwọn tó já sí pé àsílóòtọ́ ni wọ́n ń ṣe ìbádà fọ́lọ́run. Àsílóòtọ́ ìbádà wọn jẹ́ ibadatan sahihatan lillahi subhanahu wa ta'ala. Ọlọ́run ní irúfẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀ làwọn tí ń kọminú wọn Ọlọ́run. Gbogbo àwọn àyà yìí ó jẹ́ nǹkan tó kó gbogbo tán pín ní ìbádà sínú. Ǹjẹ́ kí ni pàtàkì ahamiyatul ìbádà, pàtàkì ìsinlọ́hun inú ayé ẹ̀dá, àbí pàápàá jùlọ fún àwọn mùsùlùmí? A rí i pé ìsinlọ́hun òun ni pàápín ohun tọ́lọ́hun torí ẹ̀ dáwọ̀ ẹ̀dá lé lórí. Ìtọ́lọ́hun sọ fún wa nínú Al-Qur'ani pé a'udhu billahi minash shaitani rajim, wa ma khalaqtul jinna wal insa illa liya'buduni, ma uridu minhum min rizqin wa ma uridu an yut'imun, inna Allaha huwa razzaqu dhul quwwatil matin. Pé òun Ọlọ́run àtàlìjọ̀nú àti èèyàn wọn ò dá wọn bí i ṣe pé kún ó lè juwọ́lẹ̀ fẹ́mi Ọlọ́run. Ẹni tó bá ti juwọ́lẹ̀ fẹ́mi Ọlọ́run, ìṣẹ̀dada pẹ̀lú àwọn ẹni tọ́lọ́run ọba dá. Ìṣẹ̀dada pẹ̀lú àwọn ẹni tọ́lọ́run ọba dá, òun náà wọ́n ń pè ní ìsìn lọ́hun gan-an. Láàfin rí pé gbogbo ẹni tọ́lọ́run bá já sí pé ọba ní òun ò ní sin lọ́hun, àbí òun ò ní ṣe ìbádà fọ́lọ́hun ọba, àfẹ́ mọ ohun tá fi rú ń tọ̀ ń wé, torí ajá sí pé kò sínú ìbádùn láì ní, ajá pé ìbádùn ṣètọ́ni nìyẹn. Títorí pé Ọlọ́run ní gbogbo ohun tóun dá ń sọ fún wa ní Suratul Hajj wípé alam tara anna Allaha yasjudu lahu man fi samawati wa man fil ardi. Wípé ẹ̀rí wọ́n náà tí wọ́n tó níwọ̀ ní ìbádà tó mọ̀ sí fọ́lọ́run. Ó mọ̀ pé gbogbo ohun tọ́lọ́run bá ní, tọ́lọ́run bá dá tí ń bẹ ń sámà pátá, gbogbo wọn ní ń tẹ́ kọ̀kọ̀, ní ń forí balẹ̀ fọ́lọ́run. Ọlọ́run ní gbogbo ohun tí ń bẹ ń sámà, ọjọ́ kìíní kan lẹ̀. Ó tún á ní àti gbogbo ohun tí ń bẹ lórí ilẹ̀. Báwo wá sì fẹ́ sọ yí pé wò ní wà nínú ẹni tí ń bẹ lórí ilẹ̀ tí ó fẹ́ ṣèbádà? Ọlọ́run wá ní kódà Sámsù oòrùn taari yẹn, gbogbo bẹ́ẹ̀ ṣe ń rí òun, Ọlọ́run ní sàfọ̀mọ́ fún, Ọlọ́run ní ṣèbádà fún.
Òṣùpá, Ọlọ́run ní ṣe ìbádà fún. Wà nujum, ìràwọ̀ tẹ́ ń rí yẹn, ẹ̀yìn kẹ́ ń wọ́n pọ́n lọ lásán ni, lásán kọ́, Ọlọ́run ọ̀dá nǹkan kan lásán, wọ́n lè bá àmọ́ sí náà ni. Àwọn òkè, Ọlọ́run ní èmi ní Ọlọ́run ọba ni wọ́n ń forí balẹ̀ fún. Wàsájàr, Ọlọ́run ní àwọn igi pátá lápapọ̀, èmi Ọlọ́run ni wọ́n ń tẹ̀ fún. Ọlọ́run ní wàdáwàb, Ọlọ́run ní gbogbo àwọn dábà pátá, àwọn ẹran, gbogbo tó ń pè dábà pátá, àti ìtọ́jẹ́ tẹyẹ ń bẹ̀ ni o, ìtọ́jẹ́ tẹran ń bẹ̀ ni o, gbogbo wọn pátá, èmi Ọlọ́run ni wọ́n ń sùjádà fún, èmi Ọlọ́run ni wọ́n ń ṣe ìbádà fún. Ọlọ́run wá ní wa kathirun minan nas. Ó ti mọ̀ pé díẹ̀ nínú àwọn èèyàn wọn ò ní fẹ́ gbọ́ tòun, torí pé ara wọn tí wọ́n gba ọ̀tún, ara wọn tí wọ́n gba òsì. Ọlọ́run ní tó àwọn tó wọ́n pọ̀ náà nínú àwọn èèyàn náà, èmi Ọlọ́run bá ní wọ́n ń ṣe ìbádà fún. Báwo lèmi èmi àti ẹ ṣe fẹ́ wà nínú àwọn kathirun minan nas tọ́lọ́run bá sọ òun, tààfin ní wà nínú àwọn tí wọn ò ní, tí wọ́n kẹ̀ wálé ayé, tí wọ́n mọ̀ jẹ, tí wọ́n mọ̀ mu? Irú àwọn yẹn bẹ́ẹ̀, Ọlọ́run tún ní wọ́n burú ju ẹranko lọ, torí pé ẹranko ń sin lọ́wọ́n ọba. Wọ́n tó wá fi mú kéèyàn kẹ̀jí, kó ronú jíjẹ, kó ronú mímu, kó ronú níná, kó ronú lílò, kó sì lọ patí kó bọ̀, kó sì sùn lálẹ́, kó sì dìde láàárọ̀, láì lẹ́mìí kóun fẹ́ sí lọ́hun, ẹranko sàn ju ohun tọ̀hún lọ. Ìdí nìyí, ẹni tí ó bá fẹ́ kí òun sàn, pé ẹranko sàn jù òun lọ, dandan ni kó náà wà ní tó mọ̀ ṣèbádà fọ́lọ́run ọba. Kí wọ́n fi ń ṣèbádà? Kí lèmi fẹ́ ṣèbádà? Ǹjẹ́ ọ̀rẹ́ wọ́ èmi àtọ̀, ǹjẹ́ òde mi dọwọ́ wa, ọdọwọ́ ọkùnrin wa, ọdọwọ́ obìnrin wa? Tó gbogbo ẹni tí ó bá ti ṣe ìbádà láyé, irú èèyàn bẹ́ẹ̀ tó ọ̀rọ̀ rẹ̀ Ọlọ́run ló kù sí, yóò fẹ́ wà nínú àwọn tó jẹ́ pé aksarina amalan, àwọn tó jẹ́ pé wọ́n kẹ̀ wálé ayé lásán, wọ́n sì jìyà ń jọ gbé dalẹ̀ kìyàmá. Ọlọ́mọ fi wá sínú ẹni tí ó jìyà. Kí a lè bá mọ rírì ìbádà, ká sì lè bá mọ̀ pé torí ká lè bá sin lọ́wọ́n ọba Ọlọ́run fi dá wálé ayé, lọ́lọ́run fi rán gbogbo àwọn òjíṣẹ́ wálé ayé. Ọlọ́run tó ní ká mọ̀ ṣèbádà pé lè yá àbùdú ní, kí wọ́n lè bá mọ̀ sinmi Ọlọ́run ọba ni. Yóò ti wò wípé ha, tún bá ní kán máa sinmi, ibà kan ó fi sinmi, torí ká lè bá àwọn bá ṣe sìn ló fi rán àwọn prophets wálé ayé lọ kọ́ wọn bí a ṣe bàbá fẹ́ kọ́ ọmọ mọ̀wé ká, á mú lọ léèwé. Bàbá fẹ́ kọ́ ọmọ kéwú, á mú lọ lé kéwú. Bàbá fẹ́ kọ́ ọmọ ṣẹ́, á mú lọ síbi ẹ̀kọ́ṣẹ́. Àwọn fẹ́ ká sin lọ́hùn náà, dandan káwọn kan wá kọ́ wa bá ṣe sin lọ́hùn. Lọ́nà fi rán gbogbo àwọn prophet. Inú àwọn tó hàn jù, Noah, èyí tí ogun ọmọ sọ náà ni pé anibudula ní ogun náà wá sọ nílé ayé. Ìpètò, ya qawmi ibudullah ma lakum min ilahin ghayruhu. Ibudullah ma lakum min ilahin ghayruhu náà ogun wọn sọ. Ohun tí Noah sọ náà nìyẹn. Ẹ máa sin lọ́hùn, ẹ lọ́mí àtọ̀sí Ọlọ́hun. Ohun tí Húdù sọ fáwọn ọjọ́ ẹni ẹ. Tẹ́bá lọ wọnú Suratul A'raf, ubudullah ma lakum min ilahin ghayruhu náà ni. Bó wọnú Suratul Húdù, ubudullah ma lakum min ilahin ghayruhu náà ni. Náà ni Húdù náà sọ ń bẹ̀. Iná Sọ́ọ̀lù náà sọ ń bẹ̀. Iná Lúùtù náà sọ ń bẹ̀, náà gbogbo wọn sọ ń bẹ̀. Kó tó kan Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Tó yẹ pé kódà Jìbìrìlù àtẹ̀tún wá, tó yẹ pé ó tún kọ́ bá a ṣe sàlùwàlá, bá a ṣe kírun, bó ṣe ká ilá ni, bó ṣe kí sórí mọ́gíríbì ni, bó ṣe sàlùwàlá rè. Ọlọ́run rán àwọn òjíṣẹ́ wá pé kí wọ́n wá kọ́ wa bá a ṣe sin òun Ọlọ́run. Ìdí nìyí, ǹjẹ́ òjíṣẹ́ wo ni wọ́n gbàgbọ́? Tó bá lọ gba Ànábì gbọ́, sallallahu alaihi wasallam, dandan ni kọ́ wá ní kọ́ náà máa sin lọ́hun, bá Ànábì ṣe ní ká máa sin lọ́hun, Ànábì náà sin lọ́hun lé ayé ni. Tálàfẹ́ fi tiwa jọ? Torí pé Ọlọ́run ti sọ fún wa pé, "Alam ahadu ilaykum ya bani Adam an la ta'budu shaytana." Ẹ̀yin ẹrú sí, ẹ̀yin ọmọ Ádámọ̀, mo ti àti bá yín sàlẹ̀ ká wà nínú àkọ́kọ́ yín, tá à ń da yín pé ẹ má ṣẹlòmíì láyé ilé ayé o, ẹ má sìn nǹkan míì tó tayè mi Ọlọ́run, ẹ má sìn Ṣètánì. Gbogbo ẹni tí ẹ bá ti sin lọ́wọ́n ọba, Ṣètánì ẹ̀ ní ó sìn. Torí ẹni tí bá ti ń sin ẹ̀dá tọ́lọ́wọ́n ọba dá, òun tọ̀hún ò sin ẹni tí ń sin lọ́wọ́n ọba. Kódà, àríkà ìtàfùmọ̀ yí pé ìbádà, òun náà ni pàtàkì ogun nǹkan láyé. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ìgbà tí ó rán Muaz lọ sí ìlú kan, wọ́n ní, "Innaka taqdamu ala qawmin ahli kitabin." Ìwọ Muaz, lọ sọ́dọ̀ àwọn ọjọ́ kan o, Àwọn ọ̀rẹ́ tó já sí pé ó dàbẹ́ ni pé wọ́n níwèé kan lọ́wọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àmọ́ o tó bá débẹ̀, falyakum awwalu ma tad'uhum ilayhi ibadatullah, fa idha arafullaha, tó bá mọ̀ Ọlọ́hun, fa khabirhum anna Allaha qad farada alayhim khamsa salawati. Wá sẹ̀ sọ fún wọn pé Ọlọ́run ti ṣe ìrun wákàtí 5 lé wọn lórí. Ẹwù bọ́n tó bá nàbí sọ láàrin ẹ jẹ́ ká náà wò ìpẹ́lá ọkọ̀ ohun tó kọ́kọ́ pè wọ́n fún ni kí wọ́n ibadatullah. Ṣé ìrun kíkí ò sínú ìbádà ni? Ajá sí pé gbogbo ohun ta kà síwájú yìí yẹn kí bá sì ṣe dáadáa síra wa pẹ̀lú gbogbo ohun tọ́lọ́run kà síwájú yìí, bá sì ní imanu billahi wa malaikati wa kutubihi wal yawmil akhir wal malaikati gbogbo ohun ta kà síwájú yẹn tá a fi nígbàgbọ́ sí, tá a sì máa lò ó lé lórí yẹn náà pè ní ìbádà. Ẹni tó bá ti níyẹn, irú èèyàn bẹ́ẹ̀ ni ìsinlọ́hun ní ìkírun rẹ̀ máa ń dúó déédéé. Gẹ́gẹ́ lọ́hun náà ṣe fi kún lẹ́yìn ìgbà yẹn pé àkọ́mà sọ̀láta wà á ta zakata. Lọ́lọ́ àlábì sọ fún wọn pé aláàkọ́ tó wọ́n pé ó pè wọ́n lórí ni pé ìbádatullah, tó bá sin, tó bá já sí pé wọ́n ti mọ Ọlọ́hun tán, yẹ pé ma'rifatullah ni túmọ̀ rẹ̀. Tó bá ti mọ Ọlọ́hun tán, wà Nabi sallallahu alaihi wasallam wà àbí wà Mu'az sọ fún wọn pé wọ́n máa pín ìrun wákàtí 5. Ẹ̀rì Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó àtúngbà wá pé Ọlọ́run sọ nínú àdísù kùdùsí fún yí pé yabna Adam, ìrọmọ Nábì Adam, tafarrag li ibadati. Gbogbo ohun tó wá fẹ́ sí ilé ayé, ju gbogbo ohun tó fẹ́ sílẹ̀ fún ìsìn èmi Ọlọ́run. Tí ẹlòmíì máa ń lérò yí pé ńjọ́ tó ń bá ti fẹ́ lọ kírun nìkan ń pè ní ìsìn Ọlọ́run. Látòrí bẹ́ẹ̀dì ẹ̀ tó bá ti jí láàárọ̀, ìsìn Ọlọ́run ti bẹ̀rẹ̀. Ohun tó bá sọ lẹ́nu fún ìyàwó, fọ́mọ, gbogbo ohun tó bá ti ń sìn náà pátá, tó bá ti dà ní ẹ̀tọ́ Ọlọ́run pé torí tọ́lọ́run ló fi ń ṣe, ó ti ń ṣe ìbádà náà nìyẹn. Ọlọ́run sọ pé ìrọ̀ ọmọ ànábì Adam, tafarrag li ibadati, juwọ́lẹ̀ fún ìsinmi Ọlọ́run ọba, amla sadraka gina, yín fi ohun tó ń pè ní ọrọ̀, gbogbo tó ń sáré káàkiri yẹn láti níyẹn, tó bá ti ní èmi Ọlọ́run ọba, ó ti ní gbogbo ẹ̀. Ẹni tí ó bá ti ní Ọlọ́run kò sóhun tó ní. Àmì bá ti ní Ọlọ́run ọba, gbogbo nǹkan ló ti ní, torí Ọlọ́run yẹn ní í ṣe gbogbo nǹkan. Ẹni tó lẹ́rú ló lẹ́rù, òun ló wá lè fún yẹn lóhun tó bá téèyàn bá ń fẹ́ láyé. Ẹni tí ó bá ní Ọlọ́run tó lóun lé èèyàn káàkiri, ta ní padà lọ bá, yóò sì wàhálà jìnnà. Ní Ọlọ́run fi ń sọ yẹn fún pé tó bá ti ṣe bẹ́ẹ̀, wọ ànábì Ádámà, kọmọ̀ pé ogun tó ń fẹ́ láyé á ṣe fún ẹ. Wọ àsúdá fakrak, ohun tó ń pè ní òsì rẹ máa di fún ẹ. Ẹ rí i pé àìsìn lọ́hùn mọ́ láyé àti gbogbo ohun ta kà síwájú nígbà tí ò sí mọ́ láyé ló fi já sí pé àfi ń sáré ọrọ̀ káàkiri láfọlọ́hun lẹ̀, ló fi já sí pé òsì fi pọ̀ nílé ayé. Bí a ṣe ń lówó sí ló sì ń pọ̀ sí, ní wàhálà ń pọ̀ sí. Ọlọ́run kó fi ìbádà rẹ̀ kó fi rọ̀ wá lọ́rùn. Atúndì kan nínú àwọn ọ̀rọ̀ tó ti síwájú látọ̀dọ̀ àwọn òjíṣẹ́ tó síwájú yìí pé Ọlọ́run sọ fún wa pé yabna Adam khalaqtuka li nafsi, wọ́n mọ̀ nẹ́bí Adam, mo torí ara mi mo fi dá ẹ. Ẹ́ rí pé Ọlọ́run lóun sakhara lakum ma fi samawati wal ard, gbogbo ohun ipò tó wà nílẹ̀ àti òkè àti ilẹ̀, òun sẹ́rẹ̀ fáwọn ọmọ nẹ́bí Adam. Òun wá ní kí ọmọ nẹ́bí Adam náà kí wọ́n náà sẹ́rẹ̀ rẹ̀ rọ̀ fún mi Ọlọ́run. Ó ní mo dá ẹ torí ara mi, wa khalaqtu kulla shay'in li ajlik, gbogbo nǹkan mi pátá mo dá torí wọ nẹ́bí Adam. Oòrùn mo dá fún ẹni, ẹni ẹ̀rọ báyẹn sí ń lọ bí wọ́n sì ń bọ̀ nísìn pẹ̀lú ẹ̀, Ọlọ́run sẹ́rọ̀ fún wọn, wọ́n lọ ní òṣùpá, wọ́n lọ ní omi, wọ́n lọ gbogbo ẹ̀. Ọlọ́run lóhun ṣe gbogbo ẹ̀rọ fún yín. Ẹ wo àwọn ẹrẹ́ bá ṣe mú òdùbúlẹ̀, Ọlọ́run lóhun sẹ́rọ̀ fún yín. Ẹni tó wá sẹ́rọ̀ ẹ̀ náà, Ọlọ́run ní ìwọ náà, wọ ọmọ nẹ́bí Adam náà, mo dá ìwọ náà khalaqtuka li nafsi, èmi nígbà tí mo ti ní káwọn kan lè mọ sìn wọ́n, wọ́n náà wá mọ sìn èmi Ọlọ́run.